It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ibo lẹ ti ríṣẹ́ tẹ ṣe tẹ ti sáré rí adúrú owó yìí?
Yẹmí, ṣé Yẹmí ti di àkúdàáyà ni tó wá farahàn mi?
Ilé ayé tá a wà yìí, èèyàn ò need láti ṣèyàn kó tó lọ́tà.
Mo rí dádì nínú àgbàrá ẹ̀jẹ̀.
Jesus!
Did he make it?
Yorùbá bọ̀, wọ́n ní ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
And why are you acting like this is new to you? Ọmọ tuntun á máa ṣe àkọ́pà àjẹbí. Àbí lórí ọ̀rọ̀ drugs yìí ẹ̀ tí lọ sẹ́wọ̀n rí ni?
Àwọn ọlọ́pàá tá à ń bá deal yìí, intelligent personnel ni wọ́n. They are not dumb.
Kí ni mo ṣe? Kí ló ń ṣẹlẹ̀ tẹ́ fẹ́ wá search ilé mi?
Sachet cocaine ni mo bá ń bẹ̀.
Definitely there's someone behind it.
But how? Why?
This is an evidence on its own. Ó yẹ ká ní solid strategy.
500 million naira hidden somewhere. What?
Why has the money not been paid?
No, it has been paid.
No, it has not. If we miss this opportunity, I never get another one in the next 6 months.
We cannot be the same because we are not criminals.
Tí n bá tún gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí lẹ́nu, màá fi ọwọ́ tó báyìí bá fi sún ẹnu ẹ̀ dànù. Tí wọ́n bá gbégi dínà ìrìn àjò yẹn, èèyàn máa gbégi náà kúrò ní.
So, what next? What am I supposed to do?
A máa pa ni.
Akínkẹ́ mo ní ká lórúkọ akẹ́fọ́ ọ̀tẹ́gbọ̀n gbọ́dọ̀ sọ́mi sùn lórúkọ apẹ̀sù ọ̀dàrà sìgìdì sáwọn mọ́ni iṣẹ́ dáhùn sẹ́ ewúrẹ́ mi ò ṣe wí láyé ọmọ ẹranko dáná rú.
Èmi làkejì ò lè mọ̀.
Àkànjí olè gbòrògbòdò bí ogun jàlúdà wọ́n rí borígbó dá jìnnìjìnnì bó lọ́kọ́ lòun ó fi gbé ta. Inú afẹ́fẹ́ àti sinimá yìí lágbára jù, ó lè kú. Àkànjí olè làkọlé rẹ̀, crime story tó gbóná jọjọ. Ó ti jáde wà lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ní.
Sinimá titun Àkànjí olè. Orí wọn ògùn dábẹ́dẹ́ olórí olè ń wàrún ló gbà wálé ayé. Wọ́n ní kó má jalè mọ́, ní kò sí ń tó jọ. Àkànjí olè lórúkọ ẹ̀. Wọ́kìlù máa lọ kọ́lọ́hún kéròrò fi gbẹ ta. Inú afẹ́fẹ́ ló ti ń ṣòro agbára pọ̀.
Àìbá kurukuru mi tẹ́gbẹ́ ti ń jáwé ọgbọ́dọ̀. Ẹnìkan ò bá yẹn gẹ́gẹ́ lọ́rùn ọba sá. Kí ni ń danú afẹ́fẹ́ rú yìí gan?
Afẹ́fẹ́ jìnrìn, ẹ̀fúùfù lẹ̀lẹ́ jìnrìn, ẹgbẹ́ apá. Wàá gbọ́ máa wọlé ìrìn àjò.
Wọ́n ní wọ́n mú ní ọ̀la ni wọ́n mú ẹnu ẹnu látẹ̀lẹ́sẹ̀ fi gbé kú ojú ọ̀nà. Àkànjí olè, the most wanted criminal. Ọ̀tajà òjò èṣù ló máa ṣe. Àkànjí olè pàdé àwọn OPC tógun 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 tógun. Ẹkú ni wọ́n wọ̀ wọ́n rẹ̀ gùn.
Tí sọ́sọ́ méjì bá fojú kọra wọn, á tẹ̀ fún kọ́.
Kí ni? Kí ni?
Ọ̀kẹ́ làwọn èmi ìsọjọ́ ìjà ojú àtúrà rí.
Ta ló ń bọ̀?
Ọmọ mi ò ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ láti kọ́ ni mo ti ń sọ̀rọ̀ o. Èmi ò lè fọ́ ní. Mo ti yọ̀dọ̀ lẹ́yìn mi, ajá ni ọ̀, ajá rẹ̀ ń dùn ẹkùn.
Business kan wà tí mo ní fún ẹ.
Better.
Ó dẹ̀ dangerous gan.
Ẹ̀yìn ká ilé ẹ̀rínwó àfìrìbòjò kú ẹnu sàn ṣọ̀fọ̀.
Iṣẹ́ kù ni wọ́n ọmọ rẹ sí mi, tọmọ rẹ bá táyé wà yóò tún yẹ. Ìwọ náà wá wò, ìwọ rẹ̀ ẹ̀ jọ nìyí o. Lónìí wọ́n sì á pàtà hàn tí wọ́n faṣọ kú tí wọ́n fi bù ọ́ wà. Ó jọ Olúwa wáyé àgbáríbìtì àwọn kọlà àwọn ti méjì àwọn òtí mi àwọn onífàfọ́ọ̀nù mi là wọ́n láwọn oníjó orí láyé gbé ọ̀run bẹ́ẹ̀ tó bá ṣe bí iṣẹ́ tó wọ́n onígbàdo oníjó ọmọ kó gbàgbé òrùka rẹ̀.
Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rà. Àkànjí olè kọjá bẹ́ẹ̀.
Crime story l'Àkànjí Olè, ó pọ̀, ó ga fíofío. It's a blockbuster written and produced by Abe Love, directed by Tunde Kọ́mọláfẹ́. Ẹ̀kọ́ Ọlátúnjí ló coordinate ẹ̀. Starring Anike Ami, Sanusi Isiakapa, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Abẹ́ní Àgbọ̀n, Adéwálé Alẹ́bíoṣù, Lẹ́kọ̀ọ́ Ọlátúnjí, Siroma Kanaki, Kẹ́sì Jagaban, Bíọ́lá Adékúnlé, Abe Love, Ọláyẹmí Jimoh Yemkem, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìka àkọlé ẹ̀ Àkànjí Olè, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn àtúrò ní ẹgbẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ní gbogbo àbàyè wọ́n máa ń pè mí ní
Àtọ̀kẹ́ Arápájà.
Arapa, kí ló mú wọn tó ń sá kiri?
Wọ́n ya wèrè ni, bórí wọn bá burú, wọ́n mọ̀ rí àwa, wọ́n mọ̀ sá.
Ṣó lè mú nǹkan lórí òòṣà?
Ayé mi ti bàjẹ́.
Àmọ̀tẹ́kùn ló fẹ́.
Ilé lọ́dọ̀ yàtọ̀ kẹ́.
Torí pé léwèlé ni wọn àtọmọ rẹ̀ gbóná bí àpárá.
Mo ti dọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan. Ilẹ̀ ilẹ̀ ní títí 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 ilẹ̀.
Ó bá tiẹ̀ wọ́n rí ìwọ ọmọ bá kí mọ́tò mi dà, kí mọ́tò mi dà.
Ọlọ́yọ̀ o, ọkọ̀ Arápájà.
Ìwọ fẹ́ farapájà kò bó ṣe rí.
A ní nǹkan tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tọ́lọ́run ní tiwọ̀ ni?
Torí pé Ọlọ́run gbẹ́bẹ̀, ọmọ tèmi yẹn gbẹ́bẹ̀, èmi ló sì fi jọ, torí èmi náà ìgbẹ́bẹ̀.
Ẹ ṣé mi fẹ́ ṣe ẹ? Ẹ gbàtẹ́ mi ò fẹ́ ṣe ẹ.
Ara lọ́sàn-án.
Mọ́rìnì, kí ló faṣọ bò lójú?
Tọ́ gbádùn, mo rò bójú ń dùn.
Kíni?
Ìmọ̀ rí kankan.
Kíni? Orí kankan bò.
Ọlọ́kúnlé, ẹ wá já pure water fún wa.
Mo fẹ́ fi ọ pamọ́ sínú igi.
Àtọ̀kẹ́ gbéyàwó.
Bẹ́ẹ̀ni, bàbá olóyè.
Tí n bá ń rí ojú ẹ̀ báyìí, ẹyin méjèèjì ojú ẹ̀ ó máa ń dàbí kìnìún. Ó gangan nu Àtọ̀kẹ́ nu yóò mọ yọ bí iná báyìí ni. Ṣé wàá ní kí n lọ já nǹkan lórí kìnìún?
Ṣé ọ̀kẹ́ gbóyin náà fojú di wípé alágbo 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 ẹ̀ wá mọ̀ pé alágbo ayé lèmi.
Kò ní dá fún àti wáyé Arápájà, àti wálé ayé Arápájà kò ní yẹ, kò ní yẹran díẹ̀. Arápájà ọmọ burúkú ni, ọmọ òfò ni.
Ẹ̀yọ̀ bá mi sẹ́ni lọ́yẹ̀.
Irú ogun ètò Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì tí màá bọ́ ọmọ ìpàdé yìí, àkọ́kọ́ tí mo sọ fún ẹ tí mo ní mo rí tó sọ òkúta àbó sọ igi fún èèyàn.
Láti èní lọ, kò tún bí nǹkan gidi mọ́.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Èmi Àtọ́kẹ́.
Kó má lọ forí káṣá, kó má lọ forí káṣá lọ́wọ́ Àtọ̀kẹ́ Arápájà.
Ayé dàbí gbàgede tó tẹ́ lọ, ó tẹ́rẹ̀rẹ̀ bí aṣọ, bẹ́ẹ̀ ló ní yàrá. Ẹni tí ó gbọ́n làwẹ̀ ń gbò, kẹ̀yà wí fálára, kẹ́ ò wí fàjẹrò, pàwọn kan ló ní kọ́kọ́rọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn mọ́kànlá ni. Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ṣé ká ṣí sílẹ̀?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí ká tì í?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ìrìn àjò láyé.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Láti yàrá kan dé yàrá kejì.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ẹni tí ò lẹ́mìí kò lè wẹ̀ ẹ́ yé.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ẹni lè wẹ̀ tó ló máa là á já.
Ilẹ̀kùn mọ́kànlá ni. Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ṣé ká ṣí sílẹ̀?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí ká pàdé?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àwọn kan ló ní kọ́kọ́rọ́.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ayé agbára làwà.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Báyébáyé ọ̀rọ̀ ra tẹ́lẹ̀, àwọn kan lọ́dà lọ́wọ́. Akọ̀yọ́ ẹ̀gẹ̀rẹ̀gẹ̀, ta ló máa mú wọn sí? Ilẹ̀ lójú mọ́tẹ́lẹ̀ ní báṣubàṣu o. Àwọn kan ló láyé, ọ̀rẹ́ mi gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn mọ́kànlá ni. Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ṣé ká ṣílẹ̀kùn yìí?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí ká pàdé?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Láìsí ilẹ̀kùn a ò lè tibì kan débì kan.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ó yá kó wà ní títì pa.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí kó wà ní ṣíṣí sílẹ̀.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Bá ṣe dáyé nìyẹn.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Kọ́kọ́rọ́ kò sí lọ́wọ́.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àwọn tó láyé là fún
Tilẹ̀kùn. Agbára ló tilẹ̀kùn pa. Ohun gbogbo ló nílẹ̀kùn. Àwọn kan di ṣíṣí, àwọn kan di títì pa, ká lè rọ̀nà lọ. Ìyàrá sí yàrá. Ilẹ̀kùn ni. Ọ̀run àtayé ńkọ́. Ilẹ̀kùn ni. Ìgbéga dé ìgbéga kan. Ilẹ̀kùn ni. Láàrin òrùn àtòṣùpá. Ilẹ̀kùn ni. Àti ṣàbíyamọ láyé gan. Ilẹ̀kùn ni. Àti ṣe rere tẹ́gbẹ́ ń ṣe. Ilẹ̀kùn ni. Ẹni ayé bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ kò lè rí ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn tó bá ti pa, Ọlọ́run ló lè ṣí.
Ilẹ̀kùn 11 ni.
Èmi náà mọ̀ ìpẹ́ ẹ̀dẹ̀ bá mi ni mo sì wọ́n dúró síbi dé. Ìyá àgbà, ẹ dákun, sọ ní ohun tí ẹ fẹ́ gbà mẹ́. Mo ti bẹ̀yìn bẹ̀yìn bẹ̀yìn, kò sí ohun tí mi ti ṣe tán.
Mo ti rán àwọn èèyàn sí pé kó dákun kó bá mi bẹ̀yìn torí ẹ bẹ̀yìn à ń bọ̀ sí ká. Ìyá àgbà, ẹ sì bẹ̀rẹ̀ rédíò.
Ìwọ náà bẹ̀rù
Ṣé bọ́ ọmọ tá à ń sọ yìí, ṣé bọ́ ọmọ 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 yín ni tó sì jọ ọmọ mi? A ní ohun tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ni kẹ́ ẹ wí. Ẹ wọ mo mọ ohun tí mo lè ṣe o, mo sì mọ àrà tí mo lè fi yín dá, mo mọ ọrùn iyán tí mo lè fi yín gún, mo mọ àrà tí mo lè fi yín dá tẹ́ ẹ máa mọ̀ ẹ́ pé nǹkan gbénú mi tí mo lè ṣe fún yín.
Kí ló
Àmọ́ mo ní káàjọ fọwọ́ wẹ̀wọ́
ọwọ́ fi wọ́n. Kí n tó ẹ fẹ́ gbà kan, kí n tó wà díẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ fẹ́ sọ.
Torí bẹ́ẹ̀ ṣe wò mí, èmi náà kú, bẹ́ẹ̀ sì nìkan gbénú mi. Àwọn ìṣọ́ra yìí, ohun tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kankan ni ẹ wí fún mi. Torí èṣù jì mí ò gbọdọ̀ kú. Ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan kì í kú lójú ẹsẹ̀. Àfọ̀rí àfọ̀pá. Ẹ ṣọ́ra yín.
Ọ̀gbẹ́ni ẹ̀sọ́ nǹkan yé wíìrè gbè lẹ́nu kan ló ń sọ̀rọ̀. Ìjàpá rẹ lóògùn ní òfin mọ̀ wọ́n díẹ̀. Ńgbà mọ̀ pé olóògùn yẹn mú ọtá òjì ọmọ rẹ̀.
Ṣé bí mo ní sátọ̀?
Òpònú afẹ́fún gbèmí. Tọ́ ọ fẹ́ gbọ́. Báwọn bá gba bàbá òkè gba àgbà pẹlẹbẹ ní.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ìyá àgbà, ìyá àgbà, ẹ má sọ bẹ́ẹ̀.
Dúnà bí wọ́n ìbá ṣe kà ṣé kẹ́mi ó torí ìtì ẹnìkan kí n ti àgùnrán dì 11.
Ó ṣe tí o.
Ìrẹ́ bá ń tì í.
Bó bá jẹ́ tó torí náà ṣe tì. Ṣé ẹ rí, ẹ tètè sọ kankan fún yín tí ò yé. Lórí ọ̀rọ̀ èṣù jì mí, gbogbo ohun tó bá jẹ́ kẹ̀sì ní kẹ̀sì.
Wọn ò ní ṣe nǹkan ọba dà mí kọ́. Wọ́n ọmọ ẹ̀ má mú inú bí mi o. Má mú inú bí mi, má jẹ́ ń dóògùn wò rárá rẹ.
Ẹ dọ́ọ̀gùn.
Torí tí n bá ẹ bínú tí mo wí fún ọ pé ọkàn lùdò bí àkèlè kan sí ibi tó bára rẹ ò ní fẹ́.
Èèwọ̀, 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 àjẹun. Kí ló dé tágbà rẹ ń sọ̀rọ̀ bí èwe?
Ṣé wò ló ń tí tó ń dá lára fẹ́mi ayé?
Ọmọdé lọmọ yìí.
Ọmọdé fọ́yín lójú ní àbágbà mọ́ gba làákà èèyàn.
Àjẹun, ọmọ yìí ọmọdé ni. Ṣé làákà ọmọ yìí wálé tó tiẹ̀ ní èyí?
Wo kí n lọ fún kò pé níbi tó bá ti ń gbọ́ o. Tó bá sún mi kò gírí tó emúnú bí mi, ìran ní tí ọ̀fẹ́ jẹ́. Bẹ́ẹ̀ mo wí fún ìdóògùn wò lára rẹ̀. Ọjọ́ wí fún.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. O tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ. Òròmọdìẹ rẹ̀ ní ọmọ àwòdì. Ìyá ẹ̀ lọ́ máa sá òní tí tó wá ń bínú yìí. Má bínú. Má bínú.
Jìgìdì rẹ̀ ń ṣe eré ẹ̀tẹ́.
Èṣùṣù mi.
Ó ní wọ́n gbé ohun tó mi ò fẹ́ wẹ̀.
Èṣùṣù mi. Kí ni yọ ọ lẹ́nu? Kí ni yọ ọ lẹ́nu? Ṣòkòtò tí ò balẹ̀ tó pé kí wọ́n gbá létí. Bẹ́ẹ̀ bá gbá mú ibi tí ó dé ní òde.
Bàbá kékeré.
Ọ̀gbẹ́ni ẹ sọ́hùn.
Ẹ dákun, ẹ bá mi gbé ìyá àgbà kan sí ju àdúgbò mi.
Ẹ̀bẹ̀ kí n ti ń bẹ̀ láti yẹ ọjọ́ yìí. O sì fi ara rẹ balẹ̀. Ká fi pẹ̀lẹ́ kùtù ká yanjú ọ̀rọ̀ yìí.
Bàbá kékeré.
Ṣé wàdùwàdù ṣe é jádà lẹ́ẹ̀kan ni? Wọ́n ń bá yà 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 láyẹ ọ̀n bá a lérí.
Kékeré èmi ò bá wọlé rí, mo ní kébì náà gbìyànjú ọmọkùnrin ní ṣé báwo nìyá mi àbúrò tí mo sá sí àwọn yóò dáàbò bò mí.
Gbẹnu ẹ sọ́hùn, gbẹnu ẹ sọ́hùn. Nígbà tí ń dáàbò bo òun kọ rọrùn ẹgẹ́ sí ń kẹsẹ̀ pé ń tàpá. Ìyá ta ni wọ́n kiri bọ̀ ń kùn tí ò ní jó, tí ò ní tasẹ̀ wẹ̀wẹ̀ yìí. Kò rọrùn bẹ́ẹ̀ náà. Ṣe sùúrù, ṣe sùúrù. Ọgbọ́n mi, fara rẹ balẹ̀. Gbogbo ẹni ò níyànjú lágbára Elédùà, kó fọkàrà rẹ balẹ̀.
Nígbà mi yá gbà pé kò síbi tó fẹ́ tì mí sí.
Má fi wàdùwàdù dáadáa lẹ́ẹ̀kan o. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́n kọ́ mọ́ bá gé ọ lọ́wọ́ o.
Ṣé báwo lọ̀gá tó ń pọ̀ mí tó ní mi sì ní jábọ́ sómi?
Ìgbà ò ti wá mọ̀ báwọn, ó wàá fi sùúrù kún ni o. So ti gbọ́, fara rẹ balẹ̀, kò séwu. Sọgbọ́ jọ gbọ̀n táwọn Fọkàrà rẹ balẹ̀.
Kí ìyá àgbà sí kí ìyá àgbà sí jọ àná.
Olùṣègùn ní bàbá ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Jehovah Jésù Kristi, ayérayé Ọlọ́run ìyanu, Olúwa mo tún ti dé o nítorí ọmọ mi Fọlájìmí. Olúwa má yẹ kójú tì mí, má yẹ kí n káwọ́ sórí lórí ọmọ bàbá mi àti Ọlọ́run mi. Níbikíbi tí Fọlájìmí bá wà, Olúwa wa mo di yán yìí ká, Olúwa mo di náà yìí ká, Olúwa mo di náà yìí ká, Olúwa mo di náà yìí ká, ẹ̀mí mọ́ mo di náà yìí ká. Fọlájìmí, níbikíbi tí o bá wà, mo pè ẹ́ lórúkọ Jésù, aburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹ. Fọlájìmí, mo gbàdúrà ní orúkọ tí bàbá, tí ọmọ àti ti ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà pé aburú kò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ, aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ. Fọlájìmí, gbọ́ ohùn mi, èmi ni mo bí, èmi ni mo gbé ẹ. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìmọ́lẹ̀ mímọ́, Olúwa wá bá mi fi yí ká, Olúwa wá bá mi fi yí ká, Olúwa fi ìmọ́lẹ̀ yí ká. Òkùnkùn kò ní borí ẹ, òkùnkùn ò ní borí ẹ, òkùnkùn ò ní borí ẹ lórúkọ Jésù.
Ọlọ́dà lọ́wọ́ akọ̀yọ́ ẹgẹrẹ̀gẹ̀, ta ló máa mú wọn sí? Ilẹ̀ lójú mọ́tẹ́lẹ̀ ní báṣubàṣu.
Ẹ ti tí wọ́n ṣẹ́ ni.
Ò bá lè mi, ó ti rẹ̀ mí o. Ẹ já máa lọlé. Ẹ má bá wọn dáṣà pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ẹ já máa lọlé, ó ti rẹ̀ mí.
Tó sì mọ̀ pé tá a bá kú òǹbí, a sì ń gba kókó kó lọ.
Bá mi, ẹ bá ti lè tẹ́ ká máa lọ lé ni o, ibi òtún nípa níkọ̀rọ̀ mi ìtúwọ̀ o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, oúnjẹ ní. Ayé ẹni ó jẹ́ra mọ́ ṣe kéèké já ṣiṣẹ́ kákákáká gbọ́ kókó kó lọ.
Báyébáyé ọ̀rọ̀ra tẹ́lẹ̀, àwọn kan lọ́dà lọ́wọ́. Akọ̀yọ́ ẹgẹrẹ̀gẹ̀, ta ló máa mú wọn sí? Ilẹ̀ lójú mọ́tẹ́lẹ̀ ní báṣubàṣu. Ó ṣùgbọ́n kan ló láyé, ọ̀rẹ́ mi gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn 11 ni. Ilẹ̀kùn 11 ni.
Ṣé ká ṣílẹ̀kùn yìí?
Ilẹ̀kùn 11 ni.
Àbí ká pa á dé?
Ilẹ̀kùn 11
Láìsí ilẹ̀kùn, a ò létí ibìkan débìkan.
Ilẹ̀kùn 11
Ẹ dákun, àní sórí burúkú, àní ṣọ̀fọ̀ ọmọ wọn ò ju méjì náà lọ lọ́wọ́ mi. Ẹ gbà mí, ẹ yẹyẹ ọmọ ní gbọmọ, àní fojú sunkún ọmọ, gbogbo wo ò ní yàgàn alẹ́. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń gbà wọn, ẹ bá ń dá wọn padà torí Ọlọ́run. Ẹ wò.
Ẹ máa gbọ́ sórí gbogbo ẹ̀bẹ̀ rẹ tó ń bẹ yìí nísìnyí. Àwọn mọ̀jẹ̀sí méjèèjì tó ń wò yín àyín, àwọn fẹsẹ̀ ẹlẹ̀ wọ́n fẹnu kọ́ńtìyàn ni.
Mo mọ̀, àmì mo mọ̀ àwọn ọmọ tí mo bí, mo mọ̀ wọ́n wòròwòrò wòròwòrò báyìí lẹ́nu wọn. Mo mọ̀ pọ́n fẹnu kọ ni, mo sì mọ bí wọ́n ti fẹnu kọ. Torí ẹ̀ ló jẹ́ kí n máa bọ̀ ń bì báyìí. Ìyá mi, ẹ bá dáríjì wọn, mo mọ̀ pé iná fẹnu kọ lọ́dún ẹ̀. Mo sì bá wọn sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n fún ìyá wọn náà jájẹ oníwòròwòrò báyìí náà níyà wọn. Ẹ ṣàánú mi, ẹ dákun.
Èmi bíi bó o.
Ẹ̀yin ni.
Èmi kọ́. Èyí èmi wọ́n ṣe. Wọ́n ò ṣẹ̀ mí rárá. Àmọ́ èmi mẹ́rin wọ́n ṣe.
Ẹ dákun, ta wọ́n ṣe?
Ata.
Ata. Ẹ ló ń jẹ́ ata. Bó mo ti fẹ́ mọ̀, bó mo ṣe fẹ́ rí tí ń lọ ọbẹ̀.
Ayé dàbí gbàgede tó tẹ́ lọ, tó tẹ́rẹ̀ bí aṣọ. Bẹ́ẹ̀ ló ní yàrá.
Ẹni tí wàá ti fi tiwa ṣe nínú ìlú yìí.
ẹni tí ó kàn làwẹ̀ ń gbò. Kẹ̀yà wí Kẹ́ ò wí fàjẹrò, pàwọn kan ló.
Àti pé obìnrin náà kò ní lórí ọkọ nígbà.
Ló ní kọ́kọ́rọ́. Kí ló ṣẹlẹ̀? Ilẹ̀kùn mọ́kànlá ní.
Ẹ ó yá bẹ́ẹ̀. Ìbọn òun wú ni bẹ́ẹ̀ wú kò bẹ́ẹ̀.
Wọ́n ní ò bẹ́ẹ̀.
Dákun dákun, àwọn kan wà tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nínú ìlú wa yìí, tí ò fẹ́ yé mi mọ́. Ẹ̀ṣẹ̀ wo ló ṣàwọn òbí rẹ méjèèjì tí wọ́n wá gbọ́ra wọn yé, tó fi wá wò sùsù pé ẹni inú igbó ni ẹ, tó fi lé ẹ sínú igbó? Ṣọmọ inú igbó ni ẹ ni? O ò wí kankan ni.
Bó ṣe wò.
Ọ lè níwà. Ó dẹ̀ dájúdájú pé ọmọ tí ìyá àti bàbá bá ń bá wí tó warùn kì tó fi lè sínú igbó kò lè rí ilé ọkọ lọ. Dákun, ọkọ wo ló fẹ́ fi ọ tí ò lè padà kọ́ ẹ lẹ̀, tí ò lè lé ẹwọ́ gbó lọ?
Bó ló ti mọ sọ̀rọ̀ báyìí? Bí ìwọ bá wá jọkùnrin tó ò dáńtọ́, wọ́n wá níyẹn ó yá o, ìwọ o, kó rèé mọ́bìnrin wálé tó fi ṣaya o, ó wàá gbèrú olójú kọ̀ọ̀kan mọ́mọ́ òbí tí wọ́n ó gbé ó fi ṣaya.
Ọlọ́run ò lè jẹ́ kémi fẹ́ wọlé.
Ọlọ́run ò tẹ̀lé jẹ́.
Yìí tí ìfigbélé sílé, tí ìfigbélé sílé, yíyá padà sọ́dọ̀ Ṣadé. Ṣadé tó bímọ tí ò mẹ́ni ó ní yín padà sọ́dọ̀ rẹ̀.
Ọmọ dúdú.
Bóyá bóyá gbé wa mi àti dúró gbé wa mi tó ń wú, bóyá bẹ́ẹ̀ wú kò bẹ́ẹ̀. Wo bó bá sunkún, àwọn olùmọ̀ ojú rẹ̀ á fi mọ̀ àgbọn ni.
Májèlé ló ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó lè fi wá ṣe láàrin ìlú yìí.
Nílẹ̀ yìí kò sí tó fi wá ṣe. Wú kò bẹ́ẹ̀ gbogbo bó ti wù yìí, àánú ara ẹ̀ ló ṣe mí kó má dorun lẹ̀ sílẹ̀, torí táwọn okùn lẹ̀ bá já tó bá bú ọ tó pẹ́ síbi ìyá àti bàbá tó lé jáde ò lè wá gbé ẹ o. Ọwọ́ sì rùn pa yìí tó wà fi rùn pa wá ìgẹ̀rùn ara yìí fi jóògùn.
Kódà ó tiẹ̀ ní sẹ́kan tí bàbá ṣe sọ.
Èyí tí akọgun sọ, akọgun kọkùn ogun tó sọ gbogbo àmúdó.
Kò tiẹ̀ wù mí kí n lọ gan. Owó ó sì wù mí kí n bù lójú kọ̀ọ̀kan òkìní ọ̀hún.
Ó dà, kò burú, ẹ bá mi bẹ̀. Ẹni bá fojú di mí ó fojú di kú, ẹni bá fojú di mí ó fojú dáhùn. Ilé o, òkè o, pọ̀ wọ́n nínú pọ̀ kó gbé wọn mì.
Àwọn òwò rè.
Ẹ̀yin táwọn ọmọ rẹ̀ sẹ̀mí kékeré látàmọ́ tí fi sọkọ ojú ọ̀n lọ́jà ṣèyíà fún ọ.
Ìyá mi, jèbùrẹ́, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀, ọmọ yín ni wọ́n. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wọn.
Máa gbọ́, máa gbọ́ mi sórí bẹ́ẹ̀ tí ń bẹ̀rùn ṣé bẹ́ẹ̀ lèèyàn ṣe máa bẹ̀yàn ni wọ́n gba nǹkan.
Wọ́n ò sọ tán bá fẹ́ gbà.
Yóò dáa fún ọ, apá rẹ̀ ọ ṣì ká. Àgbòmọ̀mọ̀ méjì. Àgbòmọ̀mọ̀ méjì ni wọ́n gbà. Gáwá epo méjì, ọ̀tá ọtí méjì, àtàǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ tẹnu máa jẹ. Tẹlẹ́dùmarè bá wá ní kó bá ẹlẹ́dàá rẹ̀ lé kó gbà mú kí n kú rire.
Ọmọ rojọ́ jù lórí àkókò péréte ló ní bó ti máa ń rún. Wọn bá ti fún ọ ní nǹkan ẹ̀bẹ̀ orí
dákun, ṣàánú mi.
Dèbù rẹ.
Ṣàánú mi.
Wọ́n fún ọ.
Mi ò níyàgùn alẹ́.
Dáríjì.
Ṣàánú mi, ṣàánú mi jọ.
Ẹ kú kalẹ̀, ẹ kú àtijọ́, bó o lè ṣe wá gbúròó èṣù jì mí sí.
Ṣàwà, ẹ̀mí ló mo ti sọ fún pé kẹ́ má pe ọmọ mi léṣù jì mí. Tẹ́ ẹ bá ti lè pè ní Fọlá jì mí àbí Ọlá jì mí, ẹ pè ní jì mí.
Ẹ má bínú, báwo lẹ ṣe gbúròó jì mí sí?
Mi ò gbúròó jì mí o.
Ẹ sì jókòó.
Mi ò mọbi tí èsúsú mi tó gbé ọmọ mi lọ. Kò síbi tí mi ò tí ì wá sí. Mi ò rí.
Ẹ̀ẹ́dẹ̀mọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀ kankan.
Àní bàbá ẹ̀ gangan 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 ló gbé.
Ìyẹn dẹ̀ ga o. Èmi kàn ní mò ń kọjá lọ, mo ní kí n gba bí kí n bí wípé tí ẹ̀jẹ̀ ti rí o. Ọlọ́run á ṣe ń rírí o. Ọmọ wa ò ní sọnù o.
Bá mi gbàdúrà.
Màá máa gbàdúrà, màá máa gbàdúrà.
Ṣé ẹ bọ̀ fún ṣòro?
Màá wá. Bọ́ọ̀lá ni.
Alẹ́ yìí ní ṣòro.
Àmọ́ màá wá, màá wá, màá wá.
Ọ̀la bíi ti báwo?
Màá wá, màá wá, màá wá, màá wá.
Ẹ má pẹ́ o.
Wò ó.
Fọlájìmí lorúkọ ọmọ mi. Jìmí, Ọlọ́run jẹ́ kí n róṣù.
Elédùmarè tó dálé ayé, a ṣèbàrẹ́ o, ọba àkọ́kí pátápátá parí ọlá, òjìlógoṣogo, àwa ṣèbàrẹ́ o.
Gúnyángúnyán tí gúnyán nínú odó, tí ọba fi tẹlẹ́dùn àṣẹ, iyán wọn a máa ní kókó, bẹ́ẹ̀ sì ni a máa lẹ́mọ. Èyí tí ọba fi tẹlẹ́dùn àṣẹ, tó bá rọkà, ọkà wọn a máa rọ bẹ̀tẹ̀ bẹ̀tẹ̀. Pátápátá parí ọlá, ọba tó dá oòrùn, ọba tó dá òṣùpá, ọba tó dá afẹ́fẹ́, ọba tó dá òjò, a ṣèbàrẹ́ o.
Elédùmarè ìbà rẹ o, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, àwa lọ̀pá títí mẹ́rin tó délé ayé mú, ẹ̀yin lè jẹ́ kó máa jù wá ṣe o. Elédùmarè o, a ti júbà tèmi o, kó túbọ̀ máa ju wa ṣe.
Àṣẹ.
Yíyẹ ní yẹyẹlé, ayẹ wa kalẹ̀ o.
Àṣẹ. Rírọ̀ ní ràdàbà, á rọ̀ wá lọ́rùn o.
Àṣẹ.
Ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ má gbomi, ojúmọ́ òní mọ́ ká tẹlẹsẹ̀ má tẹ̀nà, ojúmọ́ òní mọ́ kẹ́yẹ má fò lójú ọ̀run. Ojúmọ́ ti mọ́ wa lónìí o, ní gúúsù, láríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, kíre kí ó tọ̀ wá wá.
A kì í gbélé oyin ká má bàa. Dídùn dídùn là ń bá nílé oyin. Gbogbo ohun tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere, ká má dẹni ẹ̀tẹ́, ká má dẹni àdánù.
Àṣẹ o. Torí pé kí ni ìgbín èrì kóró lóore, ìgbín òórì kóró láàánú, gbogbo ẹni ọba níbo là á gbé tiwa kà, bóre gbó bóre gùn, kò ní lóore tí ẹ jáde láyé.
Àṣẹ. Ọmọ màjíú ọwù ibi kan lọ́ọ̀ tí mo dún agbára wò. Tó o bá lóhun tó fẹ́ bá wa sọ, ó kọ́kọ́ wá rí wa ni, ó ní wá síbí báyìí láti wá máa dún agbára wò.
Ìdákun, ẹ̀yin ọ̀pá tẹ́rẹ̀ tó dá yẹ, ẹ dákun, ẹ má bínú. Mò ń wá àwọn tó lè bá ìyá àgbà sọ̀rọ̀ kiri lọ. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Má ṣèyọnu, á bá sọ, yóò sì gbọ́. Nǹkan ni mo fẹ́ kó rántí o, wípé oyè tó kan ará Ìwó, dandan ni ó ń bọ̀ wá kan ará Ẹdẹ.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ síjú àánú wò mí, nítorí ọmọ mi ni, nítorí ẹ̀sùn jì mí mo ṣe ń sáré kiri. Kókó rárá mi ó pọ̀ lórí ẹ̀sùn jì mí. Ẹ̀sùn jì mí ò gbọdọ̀ kú. Ẹ bá mi bẹ̀yà àgbà, ó kú ọjọ́ 3 bí ìgbà tètè wá nǹkan ṣe sí i, ẹ̀mí ò borí ní ara ẹ̀sùn jì mí, ẹ ṣàánú mi.
Àmọ́ èsúsù mi, ọmọ tó ń torí ẹ̀ sá káàkiri, ṣé ó tó torí?
Ó tó torí ọ kí ẹ wáyé fún bàbá gbé wọ, bàbá sì bí títà bí tí bá dúró tá bá gbà ní pé kó má kú mọ́ wa lọ́wọ́. Gbogbo àbí ọmọ ayé ẹ̀ wà ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi, nǹkan kò gbọdọ̀ ṣe sójú mi.
Ìbéèrè ni wọ́n ní ṣé ó tó torí torí àfijọ́ mi ní gorí afárá irú ẹ̀gbẹ́ kọ̀kì lọ́rùn àásán níta wọn lọ́jọ́ ọ̀sán èdè àwọn òru ọ̀gànjọ́ má ṣèyọnu á wà àtúnṣe sí.
Ó dáná níwọ̀nba àgbà tó o ti wá bẹ̀ wá tó sì ti fi tiwa ṣe, àwa ń pe àjíhùn àá bá ọ bẹ̀bẹ̀, ohun tó bá wí àá kàn sí ọ.
Ẹ ṣe wò mí o, ẹ ṣe wò mí.
Kò lè ṣeé ṣe. Ohun tẹ́ ẹ torí rẹ̀ pè mí ò lè ṣeé ṣe. Ṣé ẹ mọ̀ pé wàhálà ńlá lè tún mi fẹ́ dá sí lọ́rùn ni? Ẹ mọyì ẹ̀mí tí ó bá lọ, ẹ mọyì ilẹ̀kùn tá a gbọ́dọ̀ tì pa ni. Bí ìgbèyàn fẹ́ pààyàn ní n ò ṣe é.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Bíbí bí ẹrù bá kọ̀ tó kọ̀, ó níbi tá à ń gbé kàkà kí n gan-an la fẹ́ ṣe sọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí.
Mi ò mọ̀, mi ò mọ̀.
Àjíó, ọ̀yìn mọ̀ ṣe mọ̀jẹ̀sí mọ̀ bẹ́ẹ̀ ọtí dáyé tipẹ́. Ọkọ rẹ náà sì ti bọ́ ọ lọ dáúlà díẹ̀. Àbí? Wá sọ fún mi, láti gbọ́ tí wá délé ayé ọ̀hún, ìgbádùn mélòó gan lọ ti wá gbádùn ọ̀hún náà? Sọ fún kí ni èrè tó o ti jẹ láti ìgbà tó ti di ayé?
Ó kúkú yé mi náà, àmẹ́rù ní bà mí, ọkàn mi sì ń ká òkè.
Ẹ̀rù ń bà ọ́, ọkàn rẹ̀ ń ká sókè. Dákun, kí ni ń bà ọ́ lẹ́rù?
Ẹ wò mí ẹ̀yin àgbààgbà. Ẹ̀yin òkú mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀sùn lé ayé rò. Àbẹ̀ní ọmọ òbítá ìbínú láàjì. Ẹ̀gbọ́n mi. Ọtí gbàgbé pé ìran lọ ní tójú ìyá tiẹ̀ kó. Ìkànnì tójú ìyá rẹ̀ wéwu ẹ̀jẹ̀. Bóyá lọ rántí pé ìbànújẹ́ ni kí májèsí ó tójú òbí rọ̀rùn alákejì.
Àṣedáyé ni pé ká jẹ́ díẹ̀ ká
Ẹ wò mí, bó bá ṣe pé mi ni, èmi fara mi lẹ̀lẹ̀
àwọn kan ti lò
kí ọmọ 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 mi
àwa kan ń ṣe mí lọ́wọ́ Oyún inú àṣẹ ìdí ṣe ń
kọ́ máa ṣe lé ayé. Múra oko ojú sáyé.
Bó bá jẹ́wọ́ lọ́kọ́ tí ò ní kọ̀ọ̀kan mi.
Ìgbà
Ẹ náà bá tìbìtì ránṣẹ́ àlẹ́ tí bá ní bá ní.
Kọlu ẹ̀ṣẹ̀ wa kó gbà wá. Ìgbà onígbà ni wọ́n ń dà bóra bí aṣọ. Àràgbé láyé.
Alágbára lọ́lọ́run mi, alágbára ni Jésù mi o, tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run mi.
Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, ìyá wa, Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé láìsí àwẹ̀ àti àdúrà, àwọn nǹkan wọ̀nyí ò lè ṣẹlẹ̀.
Alàgbà.
Àdúrà òun náà la máa máa gbà lójoojúmọ́. Ohun tí mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé àdúrà ò ṣe nǹkan téèyàn máa máa gbà tó máa máa sọ pé òun sinmi o, especially téèyàn bá ń ṣe kíni, tí èèyàn ń fi ojú winá lórí ọmọ.
Alàgbà, ṣe bí a ṣẹ̀ṣẹ̀ parí àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 ni, ẹ tún ní ká mọ́ ọjọ́ 3, after ọjọ́ 3 a tún ní 21 days. Alàgbà.
Ìyá wa, ìyá wa, tí ènìyàn bá ń gba àdúrà lórí nǹkan kan, tí èsì àdúrà tí ò bá tí ì wáyé, èèyàn ò ní dákẹ́ àdúrà. Bẹ́ẹ̀ ni, torí wípé ẹ lè mú nǹkan míì mọ́.
Mi ò tiẹ̀ lọ́lọ́run mú àfi Jésù Kristi.
Lóòótọ́ ni, tẹ́ ẹ bá sọ pé fẹ́ mú nǹkan míì mọ́ sìn, ó máa dàbí pé bóyá èèyàn fi wèrè pé Ọlọ́run ọba ni.
Rárá o.
Àmọ́ Ọlọ́run yìí nìkan òun la lè ké pè lọ́sàn-án, láàárọ̀, lóru tó máa dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni, Bíbélì mi mo gbójú.
Mo dẹ̀ mọ̀ wípé ohun gbogbo tí à ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe.
Àmín Jésù Kristi, àmín Jésù, àmín Jésù.
Èṣù ò ní fọmọ pa yín lẹ́kún.
Àmín Jésù Kristi.
Ẹ ní banújẹ́ lórí ọmọ.
Àmín Jésù.
Tá a bá rí ẹnikẹ́ni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀, tó sọ wípé òun fẹ́ jẹ́ kẹ́ ẹ sunkún ọmọ lọ́jọ́ alẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi.
Ọlọ́run àrà òtòkè wá.
Lórúkọ Jésù.
Ọlọ́run á sọ̀pá wọn.
Àmín Jésù.
Ẹ máa gbégbá ọpẹ́.
Ah, ẹ̀gbọ́n náà, ìjọ wo ni Ọ̀rúnmìlà wọlé? Èwo hàn ṣé ìwọ ọ̀rọ̀ Ọ̀rúnmìlà nínú ìlú wa bí ṣe ń lọ bí ṣe ń bọ̀?
Bá mi àgbọn mèrègùn kọ́nù.
Ẹ̀hán, orí ẹ pé.
Bẹ́ẹ̀ ni o, ẹyẹ méjì kì í jàṣà. Àmọ́ rírí tí mo rí onítọ̀hún, aṣọ dúdú ló ń wọ̀ kiri o. Ọ̀rúnmìlà ò dẹ̀ ní aṣọ méjì tó ń wọ̀ bí kò ṣe funfun.
Ọ̀rúnmìlà lè pààrọ̀ àwọ̀. Ó kàn jẹ́ pé Ọ̀rúnmìlà tiẹ̀ tèmi rí èèyàn ibi ní ọ̀jẹ̀, torí ìrísí tẹ ìrìn tí máa ń rìn káàkiri agboolé lágboolé, àdúgbò sádùúgbò, ìrò bẹ́ẹ̀ gidi ni. Ọ̀rúnmìlà burúkú ni.
Ṣé ó ti ṣèkà fún wọn rí?
Lónà púpọ̀ ni ọ̀rọ̀ tiẹ̀ ṣe máa ń tà sí ọ̀rọ̀ táwa bá ń sọ báyìí.
Kí la gbé kílẹ̀ jù?
Tó bá ṣe ẹni kà, ọ̀rọ̀ ẹnu ẹ ibi ẹ kí ń kẹnu bọlẹ̀ kiri ni. Ẹ má rán o, ẹ má pè mí sí o. Ìwọ ló rọrùn mi la ìwọṣọ dúdú, ìwọṣọ funfun, ire o.
Jọ, kí la gbé kí la wá jù ní ìsìn? Kí la sì sọ?
Ẹ máa yanjú ẹ.
Wèrè gan leléyìí, ó ń lọ láàrin ẹ̀gbọ́n àtàrí ẹ̀rí fíofío, ó rà tárì tó dúdú, ojú ẹ̀ dúdú níbi ìdí ọ̀bọ̀ yìí.
Kò sí yàtọ̀ ń bẹ̀, ó ga o.
Ògùn tó ní kí n ṣe pátá mi ti sè. Kò sí tá a ti ṣetán. Elédùà ṣàánú. Elédùà síjú àánú wò. Ṣé bọ́nà tó ló máa ń pè tó máa ń jẹ? Mo ti pè ó di dandan kó jẹ́ mi. Bó bá jẹ́ torí ẹ̀sìn táwọn òbí mi ṣẹ̀, àbí torí sùn mi ti ṣẹ̀ ọ́, àbí tèmi fúnra mi tí mo ti ṣẹ̀, àwọn ẹni ẹlẹ́ni tí mo ti báyé wọn jẹ́, àwọn tí mo ti gbà ẹ̀mí wọn lójijì, àwọn tí mo ti dára jù wọ́n lọ. Elédùà dákun ṣàánú mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ ṣíjú àánú wò mí, jẹ́ káàánú fún òun mi. Ẹ̀yin tó náyé, ẹ̀yin tó yé bí àgbáyé lọ́wọ́, ẹ̀yin tó mọ ohun tó ń bẹ nínú aláboyún káláboyún tó bímọ, ẹ̀yin tó mọ̀ bẹ̀rẹ̀ àti òpin, ẹ̀yin tẹ́ ẹ̀ mí ní tẹ́ ẹ̀ kì í mira, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dún tí ò mọbi tó mú yín ti ń jáde wá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń jí, ẹ ṣàánú, ẹ má jẹ́ kójú tì mí, ẹ má jẹ́ mọ́ mọ́, ẹ jẹ́ káyé pè mí, ẹ jẹ́ rí tèmi sí, ẹ jẹ́ kọ́nà sí fún mi, gbogbo ohun tí n bá ti ṣe kó máa já sí rere, ẹ jẹ́ mú rere, ẹ jẹ́ ń bá rere, ẹ má jẹ́ kí n sàṣetì, ẹ má jẹ́ kí polongo ayé yìí fún mi jó. Ohun tí n bá ti ṣe àṣepé ni, èrò tí n bá lù ó di dandan kọ́ mọ ara yẹn jó sí. Ẹ ṣàánú mi, ojú ò gbọdọ̀ tì mí, mi ò gbọdọ̀ ṣàṣetì, ojú ò tọmọ àwọn tọmọ bẹ̀rẹ̀ ló sọ̀rọ̀. Ẹ ṣàánú mi. Ìyá àgbà,
Èṣù tú mi.
Ẹ dákun, ẹ ṣàánú mi torí Elédùà, ẹ ṣàánú mi. Gbogbo ìgbìyànjú mi kò rárá fẹ́fẹ́ mi lórí èso jì mí, ẹ má jẹ́ ó já sásán. Ẹ síjú àánú wò mí. Wọ́n ní abiyamọ ó bá gbọ́kú ọmọ rẹ̀ á ta tì mí rè. Ẹ dákun, ẹ ta tì mí rè lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ èso jì mí. Ẹ má jẹ́ kí wàhálà mi já sásán. Ẹ dákun.
Èṣù sú mi.
Bẹ́ẹ̀ ṣe pè mí ni mò ń jẹ́.
Èṣù sú mi.
Ìyá àgbà.
Èmi náà sọ̀dájú. Abiyamọ ni mí. Béèyàn ò bá gbọ́ tẹnu ẹ̀gà, yóò yòókù ń pa àtó.
Èṣù sú mi. Torí ìtàn tọ́rọ̀ má ti gbẹ̀mí ọmọ rẹ là, ó méwu lọ́wọ́. Ah! Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fún ẹ̀ ewu. Bọ́ bá délẹ̀ tán, ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé lọ́kàn jẹ́jẹ́ mo jókòó mi. Sórí àgánràndì 11, ó gbọ́dọ̀ jẹ́ títì ká tó lè gbẹ̀mí ọmọ rẹ là. Bẹ́ẹ̀ ni, fápẹẹrẹ, wò bí mo ṣe dàgbà tó bí mo ti wà yìí. Wo iye ọdún tí mo ti lò ní ayé. Àǹfààní wà fún mi láti lò jù bẹ́ẹ̀ lọ. Ó tún ṣeé ṣe fún mi kí n lò ju tí mo ti lò sẹ́yìn lọ. Torí agbára tí ń bẹ lọ́ọ̀ mi, tí mo jogún lọ́wọ́ bàbá mi ni. Àǹfààní tún wà fún mi láti ṣàgbàdéwé gẹ́gẹ́ bí mo ṣe ṣe fọ́kọ mi. Àǹfààní wà fún mi, ẹnikẹ́ni tó bá ti lọ tó ti kú, ó tún láǹfààní àti padà wá sáyé. Àmọ́ bá a bá ti tàgánràndì 11 yìí, irú àǹfààní bẹ́ẹ̀ lè má wáyé mọ́. Wá wo iye ẹ̀mí tí ó sọnù ká tó rágánràndì 11 tì nítorí ẹyọ ẹ̀mí kan ṣoṣo. Ó ṣeé ṣe ká má nírú àǹfààní bẹ́ẹ̀ mọ́. Nígbà tá a bá wá torí ọmọ ẹyọ kan ṣoṣo tá a pogún ìdílé wa run, sọ́ọ̀rí kó léwu báwọn. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó tún ṣeé ṣe kó wà, èyí ò bélédùà bá wò ó ṣe fún wa nínú ẹbí wa, torí gbogbo agbára tá a ní kò ní sí mọ́ o.
Elédùà ò mà ní jẹ́ kí ọ̀rọ̀ wa ta kókó débi tí ó máa rújú.
Àṣẹ. Àmọ́ kí la máa wá ṣe sí ọ̀rọ̀ Àjíwọ̀n àti ọmọ báyìí?
Mẹ́bí torí ọ̀rọ̀ Àjíwọ̀n la ṣe pè pàdé pàjáwìrì. Torí ọjọ́ péréte báyìí ló kù tẹ́mi ọmọ ọmọ rẹ̀ tí ó rè bọ́ lórí igi tó gbé kọ́ sí.
Èmi ò bá wá dá lábàá wípé ká lọ sí ọ̀dọ̀ àwọn amòye àgbà. Bóyá tá a bá débẹ̀ tá a bá jọ takò ọ̀rọ̀ sọ, á lè mọ ohun tá a ṣe sí i.
Ó dá mi lójú wípé ọba tó ní ayé àti ọ̀run níkàáwọ́ á kọ́ wa ní mímọ̀ ṣe.
Àṣẹ. Kí Elédùà má jẹ́ kí ohun tí a kò rò kí ó ba ohun tí à ń rò jẹ́.
Ẹ̀gbọ́n náà. Ẹ̀mí yìí mọ̀ ní mí lókè jòlòjòló ibi à ń gbé kọ́ sí. Bẹ́ẹ̀ a sì tí mọ̀ pinnu Àjíhùn.
Ṣé kìí ṣe ohun tá à ń rò ni ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Káì! Má sọ bẹ́ẹ̀ mọ́! A kì í gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. A ní gbọ́ búburú. Bẹ́ẹ̀ sì ni a ní rí búburú. Ẹnu wa ò dẹ̀ ní sọ ibi. Ṣé ẹ ti gbàgbé wípé gbogbo ohun tí a bá sọ tàbí tí a bá rò, òun ni Elédùà ń fi àṣẹ sí? Ẹ jẹ́ kí gbogbo èrò wa kó máa jẹ́ ní ti dáadáa.
Ohun tá a rò yóò bá tí ì níyanjú débi pé yóò padà látúnṣe.
Ẹ ṣáàjà máa rò èyí tó dáa, nítorí bí a bá ṣe rò èyí tí ó dáa, èrò ẹ̀dá pẹ̀lú àníyàn ẹ̀ ó máa ní í ṣe pẹ̀lú bí ẹ̀dá ó ṣe lò ilé ayé ẹ̀. Ẹ já máa rò èyí tí ó dáa kí a má ṣe máa ro búburú.
Ẹ gbà mí abiyamọ ayé, àgbàtàn là ń gbọ́ lẹ́rù. Bàbá dáṣọ fún wọn, adẹ̀túmọ̀ pa láró.
Ẹ má jẹ́ ń fọmọ pìtàn pé mo ti bímọ rí. Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ rà mí kalẹ̀ o. Kó má bàa dàbámọ̀. Kó má bàa dàbámọ̀. Ẹ ràn mí lọ́wọ́ o. Kó má bàa látọ̀. Ẹ má wo tiwa mi o. Ẹ má wo ṣe mí. Àbí ọmọ ayé gbà mí o. Ẹ gbà mí o. Ẹ ké sí tọ̀run. Ẹ ràn mí lọ́wọ́ o. Ọmọ mi ò gbọ́dọ̀ tójú mi wọlé kí mo wáyé wá ṣe náà. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ké sí tọ̀run kẹ́ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ mi o. Igbá mi ò gbọ́dọ̀ fọ́, àwo mi ò gbọ́dọ̀ ya. Èrè kí mo ní tó bá yá. Ta ni màá ké sí tó bá lọ? Ta ni màá ń fojú jọ? Kò sí o. Bá gẹ̀dẹ̀ bá kú àfọmọ́rọ́pò, ta ni wọ́n fi rọ́pò láyé? Ẹ̀gbọ́n, ta ni wọ́n fi ọmọ mi o, ẹ bá mi jí kò gbọ́dọ̀ lọ, yóò ti ṣe lọ. Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ. Má lọ, kò gbọ́dọ̀ lọ, ọmọ mi. Gbọ́, kò gbọ́dọ̀ lọ. Má lọ mọ́, má lọ mọ́ làbàwọ̀ dá. Níbo ló ń kọjú lọ? Má lọ, má lọ mọ́. Ẹ gbà mí àbíamọ ayé, àgbàtàn là ń gbọ́ lẹ́rù.
Ìyá mo kí yín. Ẹ kú àpérò.
Bàbá dáṣọ fún wọn, adẹ̀túnmọ̀ pa láró.
Èṣùṣù mi, ọmọ ọmọ àjíhùn,
Èmi ni ó.
ṣàlàáfíà ni.
Àlàáfíà ní tèmi lọ́jọ́ gbogbo. Àlàáfíà ní tèmi lọ́jọ́ gbogbo.
Ǹlẹ́ o.
Marcel. Marcel. Ah!
Àbẹ́ẹ̀ráyé, àwọn kan wọ́n ń gbìyànjú pé kó tòrò, bẹ́ẹ̀ làwọn kan ń gbìyànjú pé kó dàrú. Ayé táwọn kan tí wọ́n ti dàrú, òun lòun gbìyànjú pé kó tòrò. Àti ẹni ṣèkà àti ẹni tó ṣe rere, gbogbo wọn ná nẹ̀san. Àmọ́ o, orí ẹnìkan báyìí, òun náà ni gbogbo àtúnṣe pé kó lè dá yóò ti bẹ̀rẹ̀. Àbẹ́ẹ̀ wá rí i. Elédùà ó fún ọ ṣe o, ò ní ṣàṣetì. Ó bá lókun ọ̀yẹ̀lẹ̀, ó
Ìyàwó ní sóòjó òjò gate márùn lásán lásán.
Rukayat, this is my daughter, Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food. I know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ ẹ? Ta ló bímọ òfò? Ó yá mọ́ta! Mọ́ta mo ní kò bọ́ta.
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sleep, don't be naughty. Daddy wants to talk to you.
Láti mo ti fẹ́ mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rì má rì náà.
Kò sí obìnrin gidi kankan ta mọ́.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ nù. Tí bá dẹ̀ ti gbà tán, tí mo gba gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ múyàwó wa.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Ok, torí mo ti wọ bíbí, wọ́n náà lọ wọ bíbí. Èmi náà bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri. Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró.
Akéròrò, alàróró, ẹ̀yin lè gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́dẹ́ o, bá mi gbé díẹ̀ kọ́lá dìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́dẹ́ o.
Mọ́fòyà àjíhùn mọ́sọ̀jọ́. Àgbà ni ọ́, ohun tó yẹ kó o ṣe ń ló ń ṣe, ìgbésẹ̀ tó yẹ kó o gbé ń ló ń gbé.
Àní àgọ́rọ́ ní 11 ló gbọ́dọ̀ dé òun dáàtì o.
Àgọ́rọ́dì 11 gbọ́dọ̀ dòun táòtì. Àgọ́rọ́dì 11 gbọ́dọ̀ dòun táòtì.
Aṣọ wa kó gbà wá. Ìgbà onígbà ni wọ́n ń dà bóra bí aṣọ. Àràgbé láyé jẹ́ fún wọn, wọ́n rà á gbé.
Tìpìlẹ̀ tìpìlẹ̀ ní ìgbà onígbà ni wọ́n dá búra bí aṣọ.
Ọ̀nà dóríta mẹ́ta, ọ̀nà pín, àmọ́ bí ayé á sí o. Ṣé ń ṣe ni àbí mo ṣe é?
Èyí tó o ṣe náà tó bá gbà ọ́ nímọ̀ràn pé kó o ṣe. Àjíhùn ṣe o. Elédùà á fún ọ ṣe.
Ẹ ké sí tọ̀run, ẹ ràn mí lọ́wọ́ o. Ọmọ mi ò gbọ́dọ̀ tójú mi wọlé kí mo wáyé wá ṣe náà. Ẹ ràn mí lọ́wọ́.
Àjíhùn, akíkanjú ni ọ́.
Ohun tó bá sì wà nínú rẹ̀, òun ni kí o ṣe.
Tó bá kọwájú sí ọ, kò ta. Tó bá kẹ̀yìn sí ọ, kò ta. Tó bá wá kù ìwọ nìkan, kò tún èrò ara rẹ pa.
Tó bá kọwájú sí mi kí n ta, tó bá kọ̀yìn sí mi kí n ta, tó bá wá pè mí nìkan kí n tẹ́rọ ara mi pa.
Àbí ọmọ ayé gbà mí o. Ẹ ké sí tọ̀run, ẹ ràn mí lọ́wọ́ o. Ọmọ mi ò gbọ́dọ̀ tójú mi wọlé kí mo wáyé wá ṣe náà.
Ẹ ṣàánú mi. Ìyá àgbà, ẹ dákun. Ẹ gbọ́ ohun tí mò ń sọ. Ṣé rí ohun tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan, òun ni kí ẹ wí fún mi kí n mọ̀. Ìyá àgbà, Èṣù jì mí ò gbọdọ̀ kú o. Nǹkan kan ò sì gbọdọ̀ ṣe Èṣù jì mí. Ṣé rí mo fi ẹ̀mí Èṣù jì mí kọ́ sórí igi ìtàgé mi tó aráyé ń pè ní igi ìyọyè. Igi ìgbàgbé tí mo fi ẹ̀mí Èṣù jì mí kọ́ sí yóò máa jálu rẹ̀. Ìyá àgbà, ẹ dákun, ẹ ṣàánú mi. Ìyá àgbà, ẹ dákun. Òṣùpá tó yọ yìí, ìyá àgbà, kò má gbọ́dọ̀ wọ̀. Ṣé ẹ rí bó máa wọ̀ bẹ́ẹ̀ bá gbé bẹ́ẹ̀, ẹ̀mí ò bóyá rẹ̀ Èṣù jì mí. Ìyá àgbà, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Ọmọ sí o.
Ìyá àgbà, ẹ dákun. Ìyá àgbà, ẹ dákun. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi torí Èṣù jì mí. Ìkókó gbọ́dọ̀ sọ́mọ mi.
Ọmọ pé ń tó kù lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Igbá mi ò gbọ́dọ̀ fọ́, àwo mi ò gbọ́dọ̀ yá.
Ọmọ pé bọ́mọdé ọ̀bá bá tàn, ó yẹ kó bá àrọ́bá,
Tó bá lọ, ta ni máa ń fojú jọ?
Torí àrọ́bá ní bàbá àtàn.
Kú àfọmọ́rọ́pò, ta ni wọ́n fi rọ́pò láyé?
Igi ìgbàgbé.
Ọmọ mi ò, ẹ bá mi jí kò
Èṣù jì mí ò gbọ́dọ̀ kú.
Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ.
Èṣù jì mí ò gbọ́dọ̀ kú.
Kò gbọ́dọ̀ lọ.
Ìyá àgbà, ọmọ awo ni Èṣù jì mí.
Ọmọ ọba òsì gbọ́dọ̀ máa jagun bí ẹrú. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ gbà mí abiyamọ ayé, àgbàtàn là ń gbọ́ lẹ́rù. Bàbá dáṣọ fún wọn, adẹ̀túmọ̀ pa láró. Ẹ má jẹ́ ń fọmọ pìtàn pé mo ti bímọ rí. Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ rà mí kalẹ̀ o. Kó má bàa dàbá mọ́. Kó má bàa dàbá mọ́. Ẹ ràn mí lọ́wọ́ o. Kó má bàa látọ̀. Ẹ má wo tiwa mi o. Ẹ má wo ṣe mí. Àbí ọmọ ayé gbà mí o. Ẹ gbà mí o. Ẹ ké sí tọ̀run. Ẹ ràn mí lọ́wọ́ o. Ọmọ mi ò gbọ́dọ̀ tójú mi wọlé kí mo wáyé wá ṣe náà. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ké sí tọ̀run kẹ́ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ mi o. Igbá mi ò gbọ́dọ̀ fọ́, àwo mi ò gbọ́dọ̀ ya. Èrè kí mo ní tó bá yá. Ta ni màá ké sí tó bá lọ, ta ni màá ń fojú jọ? Kò sí o. Bá gẹ̀dẹ̀ bá kú àfọmọ́rọ́pò, ta ni wọ́n fi rọ́pò láyé? Ẹ̀gbọ́n, ta ni wọ́n fi ọmọ mi o, ẹ bá mi jí kò gbọ́dọ̀ lọ. Yóò ti ṣe lọ. Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ. Má lọ. Kò gbọ́dọ̀ lọ, ọmọ mi. Gbọ́. Kò gbọ́dọ̀ lọ. Má lọ mọ́. Má lọ mọ́ làfàwọ́dá. Níbo ló ń kọjú lọ? Dúró tì mí o. Má lọ. Má lọ mọ́.
Arábàmbí bàbá, bàbá mi, Arábàmbí.
Bẹ́ẹ̀ bàbá mi, àbígbẹ̀yìn mi ọ̀nà àbíkọ́yìn arábàmbí mi. Arábàmbí ọkọ lórógbó. Orógbó ni ẹ bá mú wá. Ṣàngó ìjó bí o. Ewé lérè ọkọ lórógbó. Wọ́n fi kalẹ̀ jẹ mí o. Ilẹ̀kùn tì. Wọ́n pè é.
Àkórí ẹ̀mọ́. Ìyá mi àkórí ẹ̀mọ́. Ọ̀sà mi. Ẹnì kejì mi. Ayọ̀ dúró tì mí.
Bẹ́ẹ̀ ni, ìyá ẹni òun làkúnlẹ̀ bọ̀. Òòṣà bí yóò sí. Bẹ́ẹ̀ ni, Ọ̀wọ́ nigúnigún là á bù fáàlà, ọ̀wàrà là á bù fóòṣà, ọ̀wọ̀ òṣàrù là á bù fáfín. Èèwọ̀ òwe jẹ́ wọ́n fi igi ọwọ̀ dáná. Òkú ọlọ́mọ èé sàsùnpìyè. Ilẹ̀kùn tì. Ó kéré ayọ̀ kéré.
Pátákó mi, ẹni bí ọkàn mi, aláṣìírí mi.
Adigbọ́n ni àrẹ̀tà tewétewé, olùkọ̀tún àgàdà, olùkọ̀tún àgàdà gidi. Àwọn wọn kó dà sókè, wọ́n ń fẹnu pani bí abẹ. Wọ́n láwọn ò délé fámọ̀, àwọn mìíràn ni wọ́n délé òun. Wọ́n nítorí tọpá là bá wọlé, tàgbòtẹrù là wọjà, tìpátìlé là pọnmi èṣù. Pátákó ẹṣin kì í gbẹ́ṣin ṣubú, ìrù ẹṣin kì í gé mẹ́ṣin lọ́wọ́. Ìyá ọmọ, bàbá ọmọ èjójú ó tọmọ. Ìlẹ̀kùn tì. Ó kéré ayọ̀ kéré. Ẹkún ló ń sun ní àbọ̀ rẹ̀. Èwo ló ń ṣe nù rẹ̀ o?
Àpèsè àbúrò ìyá mi.
Kẹ́kẹ́kẹ́ wọn kókókó, kùtùkùtù wọn ní àwọn òòṣà. Bí bàbá ìyàwó méjì bá pàdé wọn tèrùkẹ̀rẹ̀ yẹ́yẹ́yẹ́. Adáfórúnjọ́ títí pẹ̀lú ọ̀run bọ̀ wájú ayé. Bí orí rere tìrèrè, ìrèrè olórí àpérò sí. Orí ẹni làpèsè ẹni. Ilẹ̀kùn tì. Ó kéré ayọ̀ kéré.
Ewégbèmí, Ewégbèmí àbúrò mi, Ewégbèmí àbúrò mi.
Bẹ́ẹ̀ni, ọjọ́ sí ọjọ́ rere ayé, àgbàrá tó tòṣù lẹ́yìn, agbébàtàrù gẹ́gẹ́ ní ṣáájú arágbè, adáfẹ́gbé ayé àbò fún bọ̀rún, adá fún bọ̀rọ̀kìnní ọ̀run àbò fún tayé, bọ̀rọ̀kìnní ọ̀run gbà mí táyé ń tẹ́ lọ. Ilẹ̀kùn tí ó kéré ayọ̀ péré.
Ewé fún mi, àbúrò mi náà ní í ṣe. Ewé fún mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Àpárá ni bí ọmọ àdúgbò òòtà dúdú àdámọ́ jèlèjèlè lọ́gànjọ́ òru. Ọjọ́ ọmọdé bá wo bí igi ní forúkọ ẹlẹ́dẹ̀ẹ́. Ilẹ̀kùn tí ó kéré ayọ̀ péré. Ó ti rẹ̀ ọ́ ni tí ó padà.
Àtàndá, ọmọ àpèsè, ọmọ àbúrò ìyá mi.
Báyébáyé ọ̀rọ̀ra tẹ́lẹ̀, àwọn kan lọ́dà lọ́wọ́. Akọ̀yọ́ ẹ̀gẹ̀rẹ̀gẹ̀, ta ló máa mú wọn sí? Ilẹ̀ lójú mọ́tẹ́lẹ̀ ní báṣubàṣu o. Àwọn kan ló láyé, ọ̀rẹ́ mi gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn 11 ní. Ilẹ̀kùn 11 ní.
Ṣé ká ṣílẹ̀kùn yìí?
Ilẹ̀kùn 11 ní.
Àbí ká pa á dé?
Ilẹ̀kùn 11 ní.
Láìsí ilẹ̀kùn a ò lè ti.
Ajíyọ̀dà o, ajíyọrin o, ajígbẹ́gbẹ́dà ń ní kaná ló pa pọ́nmọ́bọ̀ ọ̀gùn àga. Òkìkì tì mọ́yọ̀dà mẹ́ẹ̀bálájọ gan lójú. Ilẹ̀kùn kì. Sẹ́yìn náà ń rìn àbá ń sunkún. Ẹ mẹ́wàá ló ń jẹ àjẹsù. Ètí ìrí nǹkan kan.
Rọ́mọkẹ́ ọmọ àpèsè, ikú burúkú tí pọmọ lọ́wọ́ ẹ̀.
Ayé dàbí gbàgede tó tẹ́ lọ, ó tẹ́rẹ̀rẹ̀ bí aṣọ, bẹ́ẹ̀ ló ní yàrá. Ẹni tí ó gbọ́n làwẹ̀ ń gbò, kẹ̀yà wí fálára, kẹ́ ó wí fàjèrò, pàwọn kan ló ní kọ́kọ́rọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn 11 ní.
Ah,
Ilẹ̀kùn 11 ní.
Ṣé ká ṣí sílẹ̀?
Ilẹ̀kùn 11 ní.
Àbí ká tì í?
Ilẹ̀kùn 11 ní.
Ìrìn àjò láyé.
Ilẹ̀kùn 11 ní.
Láti yàrá kan dé yàrá kejì.
Ilẹ̀kùn 11 ní.
Ẹni tí ò lẹ́mìí kò lè wẹ̀ ẹ́ yè.
Ikú dojú lórúkọ apẹ́fà, àtètè kú tó ń jà ní ọkọ̀ èso ọ̀dàrà, àgbàdo ń jà kan lórúkọ ẹ̀yìn ìyá mi. Ilẹ̀kùn tí ó ń pè é lọ sí.
Bàbá kékeré, ẹ sọ fún mi wípé ẹ̀yin náà máa wà lórí ẹ̀kú tí mo máa tì.
Mi bá wí fún ọ tẹ́lẹ̀ pé àgànràndì méjì kan wà tó jẹ́ pé àdìtú ni.
Bàbá kékeré, ẹ̀dá mi bá wa ti ilẹ̀kùn yìí, ẹ wà ní àwọn tó yẹ kí n máa fojú jọ. Ẹ bá kékeré ilẹ̀kùn yóò ṣe é tì.
Wo omi yá fèyí lẹ ìyá ara yé gbé fọmọ rẹ ní ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́ àìlóbìnrin ọ̀yàgbà ẹran lé mi bọ̀ wá ọ̀yẹ́mọdé ọmọ ṣe o.
Ọmọ kékeré.
Ẹnì sọ. Èèyàn máa ka ìjàgbọ́n mi tó kó kejì ó kì í. Bàbá Jésù kú o. Bàbá rẹ̀ tún kú o. Bàbá obìnrin abìnrin kúkú kú. Ní bàbá òun làlọ́jọ́ ní rọ̀gbọ̀n àgbà tó jọ. Ilẹ̀kùn tí.
Ẹnìkan ò lè láyé gbó. Àwọn kan ti lò gbà wọ́n ṣáájú. Àwa kan ń ṣe mí lọ́wọ́lọ́wọ́. Oyún inú àṣẹ ìdí ṣe ń bọ̀. Kẹ́dà kan má ra bàtà síbẹ̀ torí a ò lè jù sáyé. Ìgbà onígbà o lọ́ ń dà bóra bí aṣọ. Kọlu ẹ̀ṣẹ̀ wa kó gbà wá. Ìgbà onígbà o ni wọ́n ń dà bóra bí aṣọ. Àràgbé láyé jẹ́ fún wọn, wọ́n rà á gbé. Tìpìlẹ̀ tìpìlẹ̀ ní ìgbà onígbà ni wọ́n ń dà bóra bí aṣọ. Ọlọ́run ṣọ́ mi ó, Ẹlẹ́dàá wa ṣọ́ mi. Ẹlẹ́dùn àgbà wá. Rà mí kalẹ̀. Lọ́wọ́ ojú nílá tó ń fi gbà bóra bí aṣọ.
Kò sẹ́nikẹ́ni Nínú ilẹ̀kùn yìí, kòròfo ló wà.
Bí awíládé yóò pariwo, àwọn pé ilẹ̀kùn ẹlẹ́ẹ̀kẹwàá yìí, mo sì wí fún ọ pé 11 ni. Ó sì di dandan kára rẹ gbé fọ́mọ rẹ. Àgbà ọjà ooo, àgbà ọjà. Ìbáṣepọ̀ ikú láyé ooo, àgbà ọjà. Késekése ní dá láàrin ayé, igi ní dá láàrin ọgbà. Tó bá yọ títí ìmọ̀dẹ̀ kan, ìgbà àdá ní gbákú rẹ̀ kú. Ah! Ìjọ òsì ìbẹ̀rẹ̀ òtítọ́ ni ó gbọ́dọ̀ mì. Tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ o. Ó kùlẹ̀kùn 11. Ilẹ̀kùn kẹyọ kan o. Ẹ mọ̀ pé mo nílẹ̀kùn 11 ni. Ọ̀kẹyọ̀kan. Tẹ̀síwájú.
Igbá mi ò gbọ́dọ̀ fọ́, àwo mi ò gbọ́dọ̀ ya. Èrè kí mo ní tó bá yá. Ta ni màá ké sí tó bá lọ? Ta ni màá ń fojú jọ? Bá gẹ̀dẹ̀ bá kú àfọmọ́rọ́pò, ta ni wọ́n fi rọ́pò láyé? Ẹ̀gbọ́n, ta ni wọ́n fi ọmọ mi o? Ẹ bá mi jí kò gbọ́dọ̀ lọ. Yóò ti ṣe lọ. Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ.
Ètùtù mi, ìgbà wíra dé yìí o. Ọ̀rí orí pófìfo lọ́wà, kò sẹ́nì kankan ń bẹ̀. Ilẹ̀kùn 11 nù. Ó sì di dandan kó di títì pa, torí kọ́mọ rẹ̀ ó lè bá àráyé gbé. Ilẹ̀kùn tiẹ̀ tó wọ̀ nù o. Bẹ́ẹ̀ ni.
Gbàgede tó tẹ́ lọ, ó tẹ́rẹ̀ bí aṣọ, bẹ́ẹ̀ ló ní yàrá. Ẹni tí ó gbọ́n làwẹ̀ ń gbọ́, kẹ̀yà wí fálára, kẹ́ ó wí fàjẹrò, pàwọ̀kọ́ ló ní kọ́kọ́rọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn 11 ní. Ilẹ̀kùn 11 ní.
Ṣé ká ṣí sílẹ̀?
Ilẹ̀kùn 11 ní.
Àbí ká tì í?
Ẹni tó ń bẹ nínú ẹ̀kú, ẹ sọ fún un wípé kó ṣe jẹ́jẹ́. Torí tó bá kúrò nínú ẹ̀kú, gbogbo ìwà tó bá hù, òun lọmọ aráyé náà máa fi ṣèdájọ́ ẹ̀. Èyí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ̀mí yín lélẹ̀, akíkanjú ni yín. Gbogbo àgànràndì tó ti tì pa, òpin ti dé bá yín. Ó tiẹ̀ dá tẹ́ ẹ tètè ronúpìwàdà, tẹ́ ẹ fẹ̀mí yín lélẹ̀, nítorí èèyàn kan ṣoṣo kó lè rí ilé ayé gbé.
Gbàgede tó tẹ́ lọ, ó tẹ́rẹ̀ bí aṣọ, bẹ́ẹ̀ ló ní yàrá. Ẹni tí ó gbọ́n làwẹ̀ ń gbò, kẹ̀yà wí fálára, kẹ́ ó wí fàjẹrò, pàwọ̀kọ́ ló ní kọ́kọ́rọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn 11 ní. Ilẹ̀kùn 11 ní.
Ṣé ká ṣí sílẹ̀?
Ilẹ̀kùn 11 ní.
Àbí ká tì í?
Ilẹ̀kùn 11 ní.
Ìrìn àjò.
Ìgbà túbà, àwo náà túbà. Ìgbà kan tó kọ̀ tó lòun ò ní túbà. Eruku àmàlà àfojú ẹ̀rí egbèje.
Ṣé mọ̀ wípé tí ọwọ́ àkàbà ò bá ti tó orí àjà mọ́, ẹ kò ní pẹ́ di igi ìdáná.
Èjì ń yájú jẹ̀jọ́ ń yájú kí ni kí ni gbá ó ṣe? What's the meaning of that? Sọ́dẹ̀ ló máa ń pè mí ni. Àkílẹ̀ tó ń bọ́lẹ̀ kí ló ṣe ọmọ ẹ̀ báyìí náà? Máa ò mọ tàbí tẹ́lẹ̀ o.
Díẹ̀ díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. It's been days now, Oyèbánjí àti ìgbúrò Kiara bí igbó kankan pa ọmọ mi. Jọ̀wọ́, kí ló bá wà fún mi? Mo ní ẹ̀sìn dárú ní ó fẹ́ ṣe ṣá.
48 hours. Ẹ ṣe the other way. Ẹ pálápá kó gbà pa. Èyí tó bá fẹ́ tán kó gbà tán. Ó ní hips.
Ilé ayé yìí ogun ni o. Ẹni bá dẹ̀ máa jagun, oògùn, òógùn àti oògùn la máa fi ń jagun.
Igi dá lóko, ó pa ọmọ alára méjèèje. Kójú má bàa ríbi ló jẹ́ kí ajérò kó àwọn ọmọ ẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ sínú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn. Àjà wá jìn, ó wá pa ọmọ ajérò mẹ́jẹ̀ẹ̀jọ. Kí ni kọ́lọ́gbọ́n ṣe?
Máa pàdé yín tàtà máa tì yín gbọ̀ngbọ̀n. Ajá àwọn tó rí kòkò tí kúra kúra. Èṣù ò ṣe kókó, ajá lè ṣù ṣe.
Kò sẹ́ni tó rẹ̀ òun, òye kàǹkà lọ́tún ló sì ti ń sáyé ní dọ̀tun. Ọlọ́run má ṣoore ẹ̀jẹ̀ fún wa, sinimá tó sọ̀rọ̀. Oore rẹ̀ ó ti gbàdúrà lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwọn tó wọ́n ní ó.
Sinimá yìí ta pàkọ́lé ẹ̀ ní oore ní kẹ́ oore oore àtẹnitọ́ fẹ́ kí wọ́n ṣoore fóun ẹ̀yin dà. Sinimá ńlá yìí ní kẹ́ wo bí oore ṣe mú oore wá ká tún wádìí dáadáa. Kí ló ń gbọ́n ewúro sínú adùn tó ń gbádùn ayé ẹni jẹ́? Ta lẹ́ni tó ní kábíyàmọ́ máa fojú sunkún ọmọ léraléra? Sinimá yìí ní kẹ́ wo oore làkọ́lé ẹ̀ ó lágbára jù. Action packed movie ni, suspense bẹ̀ yí gbogbo.
Ẹ máa wo àròlóore.
It's a movie written by Azeez Ọmọ́táyọ̀, produced by Yusuf Olúwatósìn Àjàní Jagaban, directed by Godday Johnson Nero Empire, shot and edited by Tẹ̀míládé Ọ̀kúnláwọ̀n Coded, production manager ni Olúwa Nice Alubarika PM, starring Jamiu Azeez, Aishat Raji, Akande Jimmy Roland, Yusuf Olúwatósìn Àjàní Jagaban, Ọlámilékan Àyìnlá 220, Ẹniọlá Àjàní, Pẹ̀lúmi Adébáyọ̀, Kabiru Adéyínká Àrínájà, Florence Àjàní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èmi tó yẹ pé tí n bá dé orí pápá pápá gálà pápá mọ̀tẹ́kùn.
Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Oore Ẹ̀bọ̀, subtitled in English, ó ti jáde báyìí sórí YouTube. Iṣẹ́ ńlá ni, àwòtúnwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ibi tó bá jókòó sí, tó bá dìde, èmi ò lè jókòó bẹ́ẹ̀. Matthew. Mi ì ní wálẹ̀ mọ́, kó má lọ lò mí.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, á sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé ló pọ̀ gọ́rígọ́rí, kúnukúnú ní ọ̀bọ̀ láì ayé, àkàlàmàgbò ní bẹ̀bọ̀ sáré ọ̀run.
Ẹgbẹ́ ẹ bá ní kí fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe?
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú? Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹ̀yìn yín lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ ń dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín. Kọ́ ọmọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ ní kankan. Ó jí láàárọ̀ báyìí kó tẹ̀ tẹ̀ra gbádùn ló máa lọ.
Ẹ̀yẹ́gẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là á tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi ò mú power bank.
Power bank tájọ jókòó ń bẹ̀rẹ̀ ní sísítẹ́mù.
Ẹ tó bá yẹ pa àbúrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jẹ, tiyín ti tàpá.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí?
Ọlámi, why are you doing this now?
Ó lè sọ bójì, ó sọ dílé tó jẹ́ pé wàá jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó bá lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn joint àràsà.
Mr. Ajani, congratulations. Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún, ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi. Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́!
Láyé ilẹ̀kùn 11 láti yàrá kan dé yàrá kejì. Ilẹ̀kùn 11. Ẹni tí ò lẹ́mìí kò lè wẹ̀ ẹ́ yé. Ilẹ̀kùn 11. Ẹni lè wẹ̀ tó ló máa là á já. Ilẹ̀kùn 11 ni. Ilẹ̀kùn 11 ni. Ṣé ká ṣí sílẹ̀? Ilẹ̀kùn 11 ni. Àbí ká pàdé? Ilẹ̀kùn 11 ni. Àwọn kan ló ní kọ́kọ́rọ́. Ilẹ̀kùn 11 ni. Ayé
Mọ́kànlá ni. Báyébáyé ọ̀rọ̀ra tẹ́lẹ̀, àwọn kan lọ́dà lọ́wọ́. Akọ̀yọ́ ẹ̀gẹ̀rẹ̀gẹ̀, ta ló máa mú wọn sí? Ilẹ̀ lójú má tẹ́lẹ̀ ní báṣubàṣu o. Àwọn kan ló láyé, ọ̀rẹ́ mi gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀kùn mọ́kànlá ni. Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ṣé ká ṣílẹ̀kùn yìí?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí ká pàdé?
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Láìsí ilẹ̀kùn a ò lè tibì kan débì kan.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Ó yá kó wà ní títì pa.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àbí kó wà ní ṣíṣí sílẹ̀.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Bá ṣe dáyé nìyẹn.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Kọ́kọ́rọ́ kò sí lọ́wọ́.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àwọn tó láyé là fún ní kọ́kọ́rọ́ yẹn.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Àwọn wáyé ló lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò.
Ilẹ̀kùn mọ́kànlá ni.
Kí ló ti ilẹ̀kùn?
Agbára ló tilẹ̀kùn pa.
Ohun gbogbo ló nílẹ̀kùn. Àwọn kan di ṣíṣí, àwọn kan di títì pa, ká lè rọ̀nà lọ. Ìyàrá sí yàrá.
Ilẹ̀kùn ni.
Ọ̀run àtayé ńkọ́?
Ilẹ̀kùn ni.
Ìgbéga dé ìgbéga kan.
Ilẹ̀kùn ni.
Láàrin òrùn àtòṣùpá.
Ilẹ̀kùn ni.
Àti ṣàbíyamọ láyé gan.
Ilẹ̀kùn ni.
Àti ṣe rere tẹ́gbẹ́ ń ṣe.
Ilẹ̀kùn ni.
Ẹni ayé bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ kò lè rí ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn tó bá ti pa, Ọlọ́run ló lè ṣí.
Ilẹ̀kùn mọ́kànlá ni.